Tí ò bá sí àwa, èmi tí ń dúró wájú yìí tí ń lérí ogun tí ní òkè Buhari nìṣó ká máa bá lọ. Kò lè di president. Ó ṣe kínní, olùlẹ̀, ó ṣe kejì, olùlẹ̀, ó ṣe kẹta, olùlẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn pé láyé òun ò tún rán mọ́. Mo dẹ̀ lọ bá ń Kaduna wa rán ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀, àdúró tiẹ̀ wàá dẹ̀ wọlé. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ó dẹ̀ gbà. Àtijọ́ tó yẹ ti débẹ̀, mi ò gba mínísítà, mi ò gba contract, mi tọrọ ọbẹ̀, mi tọrọ gàrí, mi tọrọ fúra lọ́wọ́ ẹ̀, mi dẹ̀ yàwó ń bẹ̀. Mo wá ní lọ́tẹ̀ yìí o, Yorùbá ló kàn. Tá a bá dẹ̀ sa Yorùbá náà, èmi ló kàn. Eléyìí tí mo protect àwọn ọmọ tí mo gbé dání tó, èmi náà fẹ́ ṣe president. Ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ọgbọ́n orí ni kiri lórí ìṣó, mo gbé ní Yorùbá tó síta. Ọdún ó ti lé lọ́dún 25 sí tí mo ti ń sìn wọ́n bọ̀. Eléyìí tó jókòó lẹ́yìn mi Dàpọ̀ tó wá lè sọ pé òun lè di ìjáde gómìnà tí ó bá sùn.
His Excellency Senator Ahmed Bola Tinubu, Jagaban Borgu, you're welcome to Ogun State. This is Ogun State. This is Ogun State. This is Ogun State. Asiwaju is welcome to the Ogun State.
We appreciate you.
Welcome to the United States. Instead of creating the first, this is all over for you. You can see.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
KILARIGBO Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí KILARIGBO TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? KILARIGBO ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. KILARIGBO Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.